Ewé sunko oògùn àfẹ́ẹ̀rí tọ́lálẹ́kan ṣe láti gbé egbòogi olóró kọjá ní ẹ́ẹ́pọ̀ọ̀tù kò ṣiṣẹ́. Níṣe ni ọkùnrin afurasí ọ̀daràn yìí, Imran Taofeek Ọlálékan, ẹni ọdún 44, 44, lanu sílẹ̀ tí itọ́ sì fẹ́rẹ̀ máa jábọ́ nígbà táwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti gbígbé, lílò, mímu àti ṣíṣe okòòwò egbòogi olóró nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency (NDLEA), gbé e janto ní pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà níkẹjà, ìpínlẹ̀ Èkó. Ohun tó sì mú kẹ́nu yà á ni pé àáfàá kan nìbàdàn ti ṣoògùn abẹnugọ̀ńgọ̀ àti tírà àfẹ́ẹ̀rí fún un pé kò sí agbófinró tó máa rí i nígbà tó bá fẹ́ gbé ẹrù òfin ọ̀hún kọjá. Àmọ́ níṣe lewé sunko lọ́dọ̀ àwọn NDLEA táṣìírí rẹ̀ fi tú. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ keje oṣù kẹrin tá a wà yìí, ó ní ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹrin ọdún yìí lọ́wọ́ tẹ afurasí náà lẹ́nu géètì táwọn tó bá fẹ́ wọ bàálùú máa ń gbà kọjá, ìyẹn Gate C departure of Terminal 1 ti pápákọ̀ òfurufú ọ̀hún. Lásìkò tí wọ́n yẹ inú báàgì arìnrìn-àjò rẹ̀ wò làwọn ẹ̀ṣọ́ náà ṣàkíyèsí pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí ìtẹ̀nú báàgì náà nísàlẹ̀. Ó jọ pé wọ́n ti já a tí wọ́n sì tún rán padà. Èyí ló sì fún wọn lára tí wọ́n fi yẹ̀ ẹ́ wò dáadáa. Wọ́n sì rí i pé gbogbo ara báàgì náà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ àti lábẹ́nú ni wọ́n tọ́jú ọ̀pọ̀lọpọ̀ egbòogi olóró tí wọ́n dì pẹlẹbẹ pẹlẹbẹ sí. Lójú ẹsẹ̀ ni wọ́n ti sáré lé ọkùnrin tó tẹ̀lé afurasí yìí wá sí pápákọ̀. Ọlálékan Isiaka Ìṣọ̀lá lórúkọ rẹ̀, ẹni ọdún 46, 46 ni wọ́n sì rí i mú. Isiaka yìí ló ṣe àtọ̀nà bí Taofeek ṣe gba iṣẹ́ egbòogi olóró gbígbé. Òun ni agbódegbà láàrin àwọn olókoòwò egbòogi olóró àti òṣìṣẹ́ wọn. Òun ló sì bá àwọn olókoòwò egbòogi olóró ọ̀hún wá òṣìṣẹ́ tí wọ́n bẹ̀ lọ́wẹ̀ láti gbé ẹrù òfin yìí lọ sórílẹ̀‐èdè Oman nílùú òyìnbó. Taofeek jẹ́wọ́ pé òun níwèé ìgbélùú orílẹ̀‐èdè Dubai lọ́wọ́ nínú pásípọ̀ọ̀tù àtijọ́ rẹ̀ kan. Ó ní ọdún díẹ̀ sẹ́yìn lòun dé láti Dubai wá sí Nàìjíríà, àti pé mílíọ̀nù 1.5 náírà ni wọ́n ṣèlérí láti san fóun tóun bá fi gbé egbòogi olóró náà jíṣẹ́ fẹ́ni tí wọ́n fi rán òun sí ní Oman. 200,000 náírà, 200,000, ni wọ́n san fún Ìṣọ̀lá gẹ́gẹ́ bí ẹni tó bá wọn wá ọmọọṣẹ́ tọ́wọ́ bá yìí. Àbálọ àbábọ̀, nígbà tí wọ́n tú báàgì náà dáadáa, yàtọ̀ sí egbòogi olóró, wọ́n tún rí oògùn abẹnugọ̀ńgọ̀ àti tírà láàrin ẹrù ọ̀hún. Taofeek sì jẹ́wọ́ pé Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lòun ti lọ́ọ́ ṣe oògùn àfẹ́ẹ̀rí náà lọ́dọ̀ àáfàá kan. Ó ní kọ́wọ́ má bàa tẹ òun àti ẹrù òfin tóun gbé ní iṣẹ́ rẹ̀. Ìṣọ̀lá sì kín in lẹ́yìn pé 70,000 náírà, 70,000 naira, ni wọ́n ṣe oògùn àfẹ́ẹ̀rí yìí. Wọ́n ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.